Ọmọ ọlọ́jọ́ ìbí kú oríire. Irú ọjọ́ òní ni o sunkún wáyé tí àwọn òbí rẹ̀ ń rẹ́rìn ayọ̀. Ọmọ tuntun jòjòló àná tó di ọmọge tí gbogbo ọkùnrin ń péjú wò. Bíbí èyí ò jẹ́ aya ẹni, a sì jálè ẹni. Ìwọ náà kúkú kọ́. Elédùà ló ṣe ọ́ lájíbẹ́wàjì. Orí ló ṣe ọ́ ní apọ́nbéporẹ́ tó dá yàtọ̀ láàrin gbogbo ọmọge ayé. Blessing ọmọ alàgbà Abdulrahman, ìbùkún ló jẹ́ gẹ́gẹ́ bí orúkọ rẹ. Ọlá rẹ hàn tẹ̀gàn ní hàn. Ọmọ ọlá tó mọ́lẹ̀ bí òṣùmàrè. Ẹwà tí mo wò fún ẹgbẹ̀rún ìṣẹ́jú pé ṣé ènìyàn leléyìí bí àbí màláíkà tí ń pín ẹwà fún dúníyàn. Akíkanjú ló jẹ́ lẹ́nu iṣẹ́ Olúwa. Aṣọ́nà tí ò gba gbẹ̀rẹ́ ni mò ń wí. Àwòkọ́ṣe ẹni láàrin àwọn ọ̀dọ́ ìjọ. Arẹwà obìnrin tí kì í wojú ṣiṣẹ́ fún Jésù. Máa ṣiṣẹ́ Olúwa láìwẹ̀yìn wò. Ìjọba ọ̀run lèrè onígbàgbọ́. Ó kú ọjọ́ ìbí òní. Àyànfẹ́ gbà á ládùúrà pé ẹ̀mí rẹ̀ ó ṣọ̀pọ̀ ọdún láyé nínú owó òun ọlá, nínú ayọ̀ òun àlàáfíà. Àkànàmọ̀gbò kì í pọdún jẹ. Ó ti mọ́dún yìí ná. Láṣẹ Èdùmàrè, ó tún mú mìíràn jẹ.